Padà ẹ̀yin ará ilé láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ pátápátá òun ni ẹ ti gbámú, tẹ̀sí ti fi sí ọwọ́ àlàáfíà yín kẹ́ mọ́ bá fi jẹun. Ṣé mọ̀ pé mi mọ̀ ń sọ ní gbogbo ìgbà, àlàáfíà gangan wa ló ṣe kókó, torí ìlera wa òun ni ọrọ̀. Ẹ àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò lónìí, iyún abala bó ṣe ń lọ láàgbo àwọn òṣèré. Ẹ̀yin ará ilé, tẹ́ bá mọ̀ nǹkan tá a kó wá fún yín lónìí yìí, ẹ wò ẹ jáná báyìí, òun gangan làwọn wá gbé. Àwọn owó tiẹ̀ lòṣèré wa lónìí yìí, sọkùnrin ní àbòbìn ẹ lónìí yìí. Tẹ́ bá ń gbọ́ pé méjì lọ́kan, àwọn two in one, òun la kó wá. Orúkọ wọn náà ni Aṣẹ́gun Olúwaṣẹ́gun Ebenezer pẹ̀lú Adégalú Adémọ́lá Emmanuel tí wọ́n jẹ́ onílù. Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ìgbà tí mo tiẹ̀ kọ́kọ́ rí wọn, bèjì mo pè wọ́n.
Wọ́n jọ ìbejì.
Wọ́n jọ ìbejì. Ẹ káàbọ̀, inú wa dùn láti rí yín.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ sọ̀rọ̀ ṣe bá wá.
Ẹ káàbọ̀ sí orí ètò. Kí àwọn ará ilé lè mọ̀ pé onílù ní, ṣé ẹ tẹ̀ lè fi ìlù kíra yín káàbọ̀ sórí ètò kí a sáré gbọ́rọ̀ lẹ́nu yín?
Ká wo bó ṣe ń lọ náà, ká yẹ̀ wò láti bẹ̀.
Àti ìrètí rẹ̀ káàbọ̀.
Ìwọ mọ nǹkan tí wọ́n sọ?
Àwọn ọmọ gbọ́ ọmọ onílù ni mí.
Ẹ dákun, kí ni olú ó yọ sí ọ̀la ọmọ ó ti dì sí ló ti dán ọmọ onílù yìí gbọ́rípò sọ pé ọmọ onílù lọ. Kí nǹkan tẹ̀ sọ ọ̀hún, ṣé ẹ lè sọ lẹ́nu? Kí ni nǹkan tí ẹ fi lù sọ?
Káàbọ̀, ṣé dáadáa ló dé?
Àti ìrètí rẹ káàbọ̀. Ah, ah. Ṣebí nǹkan tí mo ti sọ síwájú mọ́rọ̀.
Irọ́ ni kò sí mo ṣe sọ.
Ẹ jẹ́ ká ti di pẹlẹbẹ ká mọ́lẹ̀ jẹ. Àlejò wa Aṣẹ́gun Olúwaṣẹ́gun, ìjẹ́ wọ́n tiẹ̀ bí yín sínú ìdílé onílù àbí ẹ kàn kọ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín tàbí ẹ lọ kọ́ ní ọ̀dọ̀ ẹnìkan?
Wọn ò bí mi sínú ìdílé onílù, mo lọ kọ́ nígbà tí mò ń dàgbà bọ̀ nítorí mo nífẹ̀ẹ́ sí ìlù gan.
Ìgbà tí ẹ tiẹ̀ wá kọ, ojú wo làwọn òbí yín fi gbà á lọ́wọ́ yín? Ṣé inú wọn dùn sí i àbí wọ́n tiẹ̀ yarí pé irọ́, ẹ lè lùlù?
Wọn ò kọ́kọ́ fẹ́ bá mi gbà, ṣùgbọ́n ìgbà tó yá, wọ́n fún mi láàyè àti
máa lùlù.
Ọ̀gbẹ́ni Emmanuel, báwo ni ẹ̀yin náà ṣe bẹ̀rẹ̀? Ṣé ẹ̀yin náà lọ kọ́ ni àbí ìdílé onílù lẹ́yìn náà ti wá?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo ti wẹ̀ ìgbà tí mo wà lọ́dún ọmọ ọdún 7 ni mo ní church wa, church yẹn ní Ondo CAC Ilẹ̀ Yanu. Daddy mi kẹ̀ jẹ́ choir master níbẹ̀. Mo á lu drum set, mo á so mi tí ìlú kọ́kọ́ lò rí, mo kà dédé bọ́ síbẹ̀, mo wá lọ lò. Bí pastor ṣe gbàdúrà fún mi ni wọ́n ní kí n join choir. Àti ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí ní rò pé drum set tí mo tún lò wọ́n tún lọ rẹ́ tó ní gángan, ṣé mi lè lọ kọ́ ni pé màá dẹ̀ mọ̀. Mo ṣe dé bẹ̀ náà nìyẹn, mo wá lọ kọ́. Mo wá sọ fún daddy mi pé fẹ́ lọ kọ́. Wọ́n kọ́ yarí pé rárá. But ìgbà tí mo wá sọ fún mummy mi, mummy máa bá mi bá wọn sọ̀rọ̀. Àti ìgbà yẹn mo wá bẹ̀rẹ̀ sí ní lu gángan.
Torí wípé ẹ ní ẹni tí ń lu gángan nílé ìjọsìn yín gbà òun ló jẹ́ kí kẹ́ ẹ lọ kọ́. Kì í ṣe pé bóyá ẹ tiẹ̀ tí ń ro gan tẹ́lẹ̀ pé ẹ lọ kọ́ gángan. Bó lẹ́yìn náà ṣe bẹ̀rẹ̀?
Ẹ dúró, ṣé ẹ̀yin ní ẹ̀yìn ìgbà tí ẹ ti kọ́ ìlù, tí ẹ ti mọ̀ lúlù, ṣé ẹ̀yin ni wá ní èèyàn kan ṣoṣo ní mọ̀lẹ́bí yín tó ń lu ìlù báyìí àbí ẹlòmíràn tó ti dìde tó ń lùlù? Àbí ẹnìkan tí ẹ ti wà síwájú tẹ́lẹ̀ nínú mọ̀lẹ́bí?
Èmi nìkan ni.
Ẹ̀yin kọ́?
Èmi nìkan náà ni.
Ni ẹ̀ ń lùlù báyìí.
Ẹ̀yin ni.
Nísìnyí tó wá ti di pé ẹ ti mọ gángan lù gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé daddy yín ò fẹ́ fọwọ́ sí tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí tẹ́ ti mọ̀ lù, ojú wa ni daddy yín fi gbà báyìí?
Daddy mi ti gbà, and then wọ́n jẹ́ pé olórin náà ni daddy mi. Gospel singer ni wọ́n. But ìgbà tí mo ti wá kọ inú wọn tí wá dùn sí pé táwọn bá fẹ́ máa bẹ̀rẹ̀ sí ń kọrin padà, èmi lọ́wọ́ máa lò as gángan wọn.
Onígangan.
Ó dáa. Ìlù tí ẹ̀ ń lù yìí, ṣé ẹ tiẹ̀ ní àwọn àdojúkọ kan tí ẹ ti bá pàdé nínú ìlù lílù?
Ah, àdojúkọ náà pọ̀ náà.
Ó pọ̀.
Kì í ṣe nǹkan tí wọ́n lè máa sọ náà.
Ẹ lè mẹ́nu bà bí méjì àbí ọ̀kan.
Àbí ẹ̀hẹ́n.
Pé bí pé wọ́n pè wá sí òde báyìí pé wọ́n pè wá sí show bẹ́ẹ̀ yẹn. Kó lórin yẹn hàn pé bọ̀bọ́ yìí dẹ̀ ń lu gángan kó láì bó ṣe ń lù kọ́ pè wá sí orin. Kọ́ wá pé oye báyìí báyìí ló ń sọ fún àwọn tó ń lù fún wọn tẹ́lẹ̀.
Wọ́n máa
Wọ́n á fojú ọmọ kékeré wò wá.
Wọ́n wà fẹ́ mọ fẹ́ rẹ́ yín jẹ.
So àtìgbà yẹn àwa kọ́ stop ẹ̀, àwa lọ sí pé ká máa lọ party, àwa lọ church. Lẹ́yìn ìgbà yẹn la wá rí àwọn band kan Ni ọ̀rẹ́ mi tó wà níbí báyìí torí Classic Dayo Blessing. Lèmi rí Timmy Divine tá máa bá wọn play. Àti ìgbà yẹn náà láti pa ó bẹ̀ sí ń wò wá pé tá bẹ̀ sí ṣàlàyé fún wọn tó ṣẹlẹ̀. Wọ́n ní ìyẹn ò yẹ kó rí bẹ́ẹ̀. So àti ìgbà yẹn a bẹ̀ sí lọ.
Ẹ ti jọ lọ. Nǹkan tẹ́ ń sọ ni pé ẹjọ́ máa ń kọ̀wọ́ rìn ni, gbogbo ibi tẹ́ ẹ bá ń lọ ẹjọ́ máa ń lọ ni.
Ọ̀gbẹ́ni Ṣẹ́gun, àdójúkọ tí èwo ni ẹ lè mẹ́nubà? Ṣé ó sì tún yàtọ̀ sí tiwọn? Àwọn nǹkan kan náà
Torí pé ẹjọ́ kúkú rìn náà ni.
Ó yá, mo ti wà ní ìbéèrè kan. Ìgbà tí ẹ mẹ́nubà síwájú pé ìgbà tí ẹ kọ́kọ́ paná ìlú lílù nítorí pé àwọn àdójúkọ tí ẹ dojúkọ, ẹ ń lùlù fún ilé ìjọsìn. Nígbà tí ẹ ń lùlù fún ilé ìjọsìn, ṣé ilé ìjọsìn wọ́n máa ń sanwó fún yín ní ọjọ́ ìsìn gbogbo ni àbí ẹ kàn máa ń ṣe lọ́fẹ̀ẹ́ fún wọn?
Wọn kì í sanwó fún wa, ṣùgbọ́n wọ́n máa ń fún wa tí a bá ti lọ wá ní ká fi gbé ọ̀kadà, owó ọ̀kadà.
Wọ́n ṣà máa ń fún yín ní tọ́rọ́ kọ́bọ̀.
Ṣùgbọ́n Àwọn ilé ìjọsìn tí ẹ ti ń lùlù yìí, ṣé ẹyọ kan pàtó ni ẹ máa ń lọ ni àbí èyí tó ń bá kàn ti pè yín sí?
Èyí tí wọ́n bá ti pè wá ni.
Ní gbogbo ọjọ́ ìsinmi.
Ẹ tiẹ̀ tó bí ọmọ ọdún mélòó gan báyìí gan?
Èmi jẹ́ ọmọ ọdún márùndín
Ọdún mélòó?
14 years.
15.
15. Ẹ̀yin ńkọ́?
Bẹ́ẹ̀ni.
15 lẹ́yìn méjèèjì.
Ẹ̀yin méjì, ìbejì kan náà.
Àbí ìbejì náà, ìbejì àtọwọ́dá náà làwọn méjèèjì báyìí.
Tí a bá tẹ̀ wá kúrò lórí àwọn àdojúkọ tí ẹ ti dojúkọ, á ti tó bí ìlú mélòó tí ẹ ti lọ kọ, tẹ́ ti lọ lùlù?
Bóyá tí ẹ ti tẹ̀lé èèyàn ti lọ lùlù ní o.
Tẹ́ tẹ̀lé èèyàn lọ lùlù.
Ó ti tó bí, ó ti ju bí 10.
Àwọn ìlú wo ni? Àwọn ìlú wo tí ẹ lè rántí?
Ṣé lè mẹ́nubà díẹ̀ tí ẹ bá láǹfààní àti rántí?
Èkó. Ìrèlè, Ọ̀rẹ́, mẹ́ta.
Ẹ sì rántí.
Èkó, Ìrèlè, Ọ̀rẹ́, Oǹdó ni, àgbègbè Oǹdó ni àwọn yòókù.
Ẹ̀yin ńkọ́?
Ẹ̀yin ńkọ́, yóò ti tó bí mélòó?
Ah, ìdí a máa ti máa lọ máa pọ̀ náà, mo ti lọ sí Oǹdó ni ta máa base sí jù tó ti máa ń pọ̀ jù. A máa lọ sí Àkúrẹ́, a lọ sí Èkìtì, a máa lọ sí Ọ̀rẹ́ tó ń tọ́ náà bẹ́ẹ̀ nígbà yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé oní drum set àti oní gángan lọ́jọ́ ní, tó bá kàn pè wá, àjọ máa lọ.
Ẹnìkan wà lu drum, ẹnìkan lu gángan.
Ẹnìkan lu gángan. Ṣé ẹ̀yin náà láǹfààní àti mọ drum set lù? Mo ti wá ní ìbéèrè kan níbi àwọn ìrìnàjò tẹ́ ń rìn yìí pé bóyá ẹ lọ lùlù ní ìpínlẹ̀ ibòmíì tẹ́ kúrò nínú Oǹdó. Ojú wo làwọn òbí yín tẹ́ fi wò ó pé àwọn ọmọ wa, ẹ mọ̀, gẹ́gẹ́ bí abiyamọ, ọkàn wọn wà pé ọmọ wa ń kúrò ní ìpínlẹ̀
Pé àwùjọ àwọn ọmọ báyìí kí wọ́n mọ̀ ti jáde.
Ó tún wá pẹ̀lú ara ìdojúkọ ta tí wọ́n ń
Tẹ́ ń bá pàdé.
Torí ó tún gbọ́ síjọ́ kan tí a fẹ́ lọ sákúrẹ́. Ọ̀la la fẹ́ lọ. Alẹ́ ẹjọ́ yẹn kẹ̀ la wá gbọ́ pé wọ́n ní àwọn wọ́n jíyàn gbé pé kíní kan. Sáàdì ibẹ̀ náà lọ́dẹ̀ tó wá ṣẹlẹ̀ táwọn lọ sí gangan gangan. Pẹ̀lú tó wá ṣẹlẹ̀. Má bẹ̀rẹ̀ sí ń bẹ̀ wọ́n pé kíní kan kíní kan. Wọ́n á gbà ká lọ nígbà yẹn.
Kò sẹ́ni tí ó ṣe náà, abiyamọ.
Bẹ́ẹ̀ni, abiyamọ.
Àwọn iléèwé wo gan tiẹ̀ ni ẹ lọ, bóyá láti ìpele àkọ́kọ́ ìyẹn primary títí dé àkókò tẹ́ wà báyìí?
Débi tí ẹ wà nísìn.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ìwé kan náà la jọ wà.
Ah, hey, àwọn iléèwé primary wo ni ẹ lọ?
Mo lọ sí Vision Nursery and Primary School.
Èmi lọ sí Glorious Star Kingdis Primary School.
Iléèwé wo wà lẹ wà báyìí, ìpele wo lẹ wà báyìí?
Trinity College.
Kíláàsì wo ni? Ṣé iná lẹ́yìn náà wà?
Bẹ́ẹ̀ni.
Tọ̀, kíláàsì wo wà lẹ wà?
Mo wà ní SS2, òun wà ní SS3.
Ah, nǹkan wọn ti yà wọ́n níbi ibẹ̀.
Mo ṣe wà ní ìbéèrè kan. Ibo lẹ́yìn méjèèjì gan tí ẹ ti rìnnà pàdé tí ẹ bá lè rántí?
Èmi náà ti fẹ́ béèrè o pé bó tẹ̀lé ti pàdé ara yín tí gbogbo ẹ̀ wá ń ṣe mọ́tímọ́tí báyìí.
Ibi tá ti lọ, ibi tí mo ti lọ kọ́ ìlù ni mo ti pàdé ẹ̀ tá fi di ọ̀rẹ́.
Ibi tá ti kọ́ ìlù náà ni. Ó wá dijọ́ kan mo kà rí. Torí mi ò gan mi ní ọ̀rẹ́ tèmi. Mo wá rí. Mo ní bọ̀bọ́ tó ń lu gángan yìí pé kí tiẹ̀ súnmọ́ kí n bẹ̀rẹ̀ àwọn nǹkan lọ́wọ́ ẹ̀. Mo ṣe wá rí pé nǹkan tó sọ bá ti tèmi mu. Mo wá sọ fún un pé out first out la kọ́kọ́ lọ yẹn, ó jẹ́ church. Àti ìgbà yẹn la ti wá jọ ń lọ. Ó tún wá jẹ́ sí pé mummy daddy mi gan, wọ́n tún wá mọ mummy ẹ̀. Àti ìgbà yẹn ni a ti jọ.
Ẹ̀yẹn ni pé àwọn òbí yín mọ wọ́n mọra wọn báyìí.
Ikú ò ní yá yín láṣẹ Èdùmàrè.
Àmín, àmín, àmín.
Ikú ò ní yá yín.
Kí wá tẹ̀ ní àfojúsùn tí ẹ tiẹ̀ ní fúnra yín pé nínú iṣẹ́ ìlú yìí pé àwọn ìpele àbí abala tí ẹ tún fẹ́ kó tẹ̀síwájú, bẹ́ẹ̀ ṣe fẹ́ kí ó tún ṣe rí níbi ọdún díẹ̀ sásìkò tí a wà yìí?
Nípa iṣẹ́
Yeah, a ti rò pé tèmi bá parí, tá bá parí WAEC wa, tó jẹ́ pé tó bá ṣe díẹ̀, tá lè rẹ́ni tó lè sponsor wa pé a máa ní studio. Ọ̀ká níbi after studio a lè níbi tó wá jẹ́ pé ìdánilẹ́kọ̀ọ́ tó ti ń kọ́ àwọn èèyàn nílùú. Àwọn máa ṣe free, wọ́n máa kọ́ àwọn èèyàn láti máa ṣe practice nínú studio yẹn. Òun ni a ti ń sọ.
Nǹkan tí ẹ̀ ń rònú, ọmọ ìlú bo gan ni yín?
Ọmọ ìlú Oǹdó.
Ẹ̀yin ńkọ́?
Oǹdó ni.
Oǹdó náà lẹ́yìn náà, ìlú kan náà ni ẹ ti wá.
Oǹdó Ẹ̀gìn, ọmọ ará Àjàmà, àbí?
Ará kíni?
Ará Àjàmà.
Ará Germany ni. Èwo lára Germany? Ah ah, o tún fẹ́ èbó pé Oǹdó. Ẹ sọ yí pé tẹ bá rí èèyàn gbárùkù tì yín tí wọ́n kún yín lọ́wọ́ pé ó wù yín kẹ́ ẹ mọ́ kọ́ àwọn èèyàn bíi ti yín, bóyá àwọn ọmọ kéékèèké bíi titi yín náà. Ṣé nígbà tẹ bá parí WAEC lẹ fẹ́ ṣe yún ni àbí nígbà tẹ bá ti wà ní iléèwé girama?
Nígbà tá a bá parí.
Tẹ bá parí.
Tá lè ní àkókò fún dáadáa.
Ẹ̀hẹ́n, ṣé nígbà tẹ bá wá parí WAEC wọn ní mọ̀ wò yí pé ṣé nǹkan tó kù yín kù nù ẹ̀ ní ẹ fẹ́ tẹ̀síwájú ní nínú ẹ̀kọ́ yín?
Pé bóyá láti lọ sí ilé ìwé ẹ̀kọ́.
A ti máa ṣe bí JAMB tó máa fi wọ Bẹ́ẹ̀, a ti máa wà ń bẹ̀ náà.
Ilé ìwé ẹ̀kọ́ gíga.
So tó wáyé pé
A kàn jẹ́ pé nǹkan tí a jẹ́ bí iṣẹ́ kejì láti pé ẹ mójútó láti jẹ́ kó má parẹ́. Nǹkan gidi ni, ọpọlọ yín ò ní dọ́bà láṣẹ Èdùmàrè.
Àmín. Ẹ sọ wípé ẹ lọ kọ́ ìlú yìí ni, ṣé ẹ sì ń kọ́ lọ́wọ́?
Àbí ẹ ti parí kíkọ́ ẹ̀?
àbẹ́ ti parí rẹ̀?
Nǹkan tèmi máa ń sọ fún àwọn èèyàn ni pé iṣẹ́ tí èèyàn bá kọ́, àwọn òyìnbó máa ń sọ "Nobody is perfect."
Bẹ́ẹ̀ni.
Ìyá máa kọ́ lọ́nà náà ni. But nǹkan tá a lè sọ pé tá a bá jẹ́ ọ̀gá wa ń sìn, kì í ṣe pé àwọn náà tún lọ ń kọ́ lùbẹ̀, àtún máa kọ́ àwọn tó tún wá tún wà ń bẹ̀.
Ẹ̀yin náà ti gbéra díẹ̀, ti dángájá díẹ̀. Ah.
Ìgbà tí ẹ tiẹ̀ lọ kọ́ ìlú yìí, ṣé ẹni tẹ́ kọ́ lọ́dọ̀ ẹ̀, ṣé ó ní owó tó gbà àti pé ṣẹ̀ṣẹ̀ ní ìwé àdéhùn tẹ́jọ ní pé iye ọdún tẹ́ fi máa kọ́ leléyìí o, iye oṣù tẹ́ máa fi kọ́ leléyìí o, ṣé irú nǹkan bẹ́ẹ̀ wáyé?
Kò níye oṣù àbí ọdún.
Ìgbà tó àkókò tó bá wúyàn.
Ìgbà tó bá sáà ti wù yín ni.
Ara tó bá tẹ́nìyàn bá ti mọ̀ dáadáa, tó dá ènìyàn lójú pé ó ti mọ̀.
Póun ti mọ̀.
Owó sísan ńkọ́?
Owó fọ́ọ̀mù àti owó ìlú títọ́.
Fọ́ọ̀mù náà ni.
Ọ̀dọ̀ ènìyàn náà lẹ ti máa ra ìlú.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, but ẹ lè gbé ìlú náà wá láti ibi ibẹ̀ yẹn náà ni. But nǹkan tèmi rò pé ibi tí èèyàn ti fẹ́ kọ́ ìlú yẹn ni èèyàn kì í ti níyàn ti rà àti lọ gbé ìlú wá láti ta yẹn kò mí.
Wọ́n tiẹ̀ mọ gidi tí wọ́n gbé fún yín pé eléyìí yóò lè pẹ́ dáadáa fún yín tí tẹ́ bá fẹ́ mọ lù ó.
Tòótọ́ ni, tòótọ́ ni.
Nígbà tẹ́ tiẹ̀ fẹ́ gba fọ́ọ̀mù, ṣé àwọn òbí yín ni wọ́n tiẹ̀ bá yín ni wọ́n mú yín lọ, àbí ẹ̀yin lẹ wò yí pé tájá tẹ̀rìn káàkiri já wábi tí wọ́n ti lọ kọ́ wa ní ìlú?
Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nǹkan tí ẹ nífẹ̀ẹ́ sí.
Sáwọn òbí bó ṣe wù yín, sáwọn òbí yín ló mú yín lọ sí ọ̀dọ̀ ẹni ni àbí fúnra yín gangan lẹ múra yín lọ?
Àwọn òbí wa ló mú wa lọ.
Òbí titi yín náà ni wọ́n mú yín lọ àti gbà yẹn.
Èmi tẹ̀ wá ní ìbéèrè kan, ṣé tí ẹ bá lọ sí òde eré, gẹ́gẹ́ bí ẹ ti sọ síwájú tẹ́lẹ̀ pé owó ni ó ń bojú ọ̀rẹ́ jẹ́, pé ara nǹkan tí ẹ kọ́kọ́ tiẹ̀ fi kọ́kọ́ sinmi pé fẹ́ lùlù mọ́ pé bí ikún fẹ́ máa rẹ yín jẹ, wípé ó ti ní iye kan tó ń gbà, ṣùgbọ́n àwọn ọmọ kékeré ẹja fún wọn ní iye yìí kan lè wípé kí wọ́n fẹ́ fowó ṣe. Ǹjẹ́ ó tiẹ̀ ní iye kan pàtó tí ẹ máa ń gbà pé bóyá tí wọ́n bá pè yín sí òde eré, àbí iye tí ó bá ti wù wọ́n lọ́kàn tó kàn fún yín Iná lẹ máa gbà, yàtọ̀ sí ilé ìjọsìn tẹ́ sọ pé ẹ kì í gbowó, ṣùgbọ́n tí wọ́n bá fún yín lówó ọ̀kadà, owó ìrìnsẹ̀ ẹ máa gbà lọ́wọ́ wọn.
Ni wọ́n fún yín.
Ṣé ó ti ní iye kan pàtó tí ẹ ti?
Òde yàtọ̀ sí òde, ó dẹ̀ tún jẹ́ bí olórin yẹn bá ṣe gbajúmọ̀ sí. Irú olórin mi báyìí ó lè pa bí 2 million ní èdè. Oye tó bá ti wá wù ú ṣáà wá fún wa, but owó yẹn máa ń jọ ojú. So tó wá ó depend bí olórin yẹn bá ṣe gbajúmọ̀ ni bó ṣe rí nìyẹn.
Nígbà tí ẹ bá wá lọ sí òde eré tí ẹ rí àwọn tó tí wọ́n dàbí bọ̀dà Gbénga báyìí, tẹ́yìn wá rí bákan lẹ́gbẹ̀ẹ́ wọn, bó gan lẹ̀ ṣe mọ́ ń wò sí ẹ̀ ní mọ́ wò yí pé ah ah, ẹ wò báwọn ilé ṣe ga, ṣé wọ́n ní bó ni ìmọ̀lára yín bí àṣà àwọn ilé, báwo lẹ̀ ṣe máa ń fìlì?
Tẹ́rù máa bà yín pé
Ṣé ẹ̀rù ń bà yín?
Ẹ̀rù ń bà wá, wọ́n máa tún máa nífẹ̀ẹ́ sí wa pé a tún jẹ́ ọmọ kékeré, a tún ní passion fún. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni bẹ́ẹ̀ mi gan ṣe rí.
Ó dáa, ẹ jẹ́ kí n tẹ̀ wá bí yín. Wọ́n ní nǹkan èyí tó wù mí ò wù ẹ́ ló mú Táyé àti Kẹ́hìndé ṣe kí ni?
Tí wọ́n fi fẹ́ yàwó kan náà.
Ẹhẹ́n, ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí yín. Ǹjẹ́ tí ẹ bá tiẹ̀ fẹ́ lọ lùlù, ṣó ní nǹkan kan tó máa ń ginger spirit yín pé bóyá tẹ́ kọ́kọ́ gbé nǹkan lura náà tàbí tẹ́ kọ́kọ́ fa nǹkan náà?
Àbí wọ́n fi ìgò bíi mẹ́rin lulẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn á sọ pé táwọn ò bá mu nǹkan tàbí táwọn ò bá fa nǹkan, àwọn ò ní lè lu ìlù. Ṣó ní nǹkan kan tí ẹ máa ń lò tí ẹ máa
Kò ní nǹkan kan tí mo máa ń lò.
Ẹ kàn máa ń lọ lójú lásán náà ni. Ẹ̀yin ńkọ́?
Kò sí nǹkan tí a máa ń lò ju pé ká fẹ́ lọ ká fi gbogbo ìrìn wa sí Ọlọ́run lọ́wọ́.
Ẹ wò, ọwọ́ Ọlọ́run náà ni gbogbo ẹ̀. Ẹ̀yin ará lé, ṣe ń sọ fún yín, a ní àwọn nǹkan tá a mọ̀ kó wa fún yín. Ẹ̀yin ṣáà ti mọ̀ wo ìkànnì yìí. Ẹ wò, ọ̀rọ̀ sì kú o, omi sì ń bẹ lámù. Àmọ́ ká tó tẹ̀síwájú, kò ní dákí tó gbẹ lẹ́nu. Ẹ já dókè lọ́nà ká lọ mú mi. Nígbà tá a bá padà dé, àmọ́ tẹ̀síwájú. Ẹ mọ̀ yìí kúrò bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, orí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Òjíire, òun náà ni a wà tí a ti ń dá bí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. Ẹ wò ó, bóyá ẹ̀yin wá tiẹ̀ ń sẹ́ ń darapọ̀ mọ́ wa ni, ẹ tètè fi kalẹ̀ sí, ẹ fi dílé nǹkan àbí kẹ́ ẹ fi nǹkan léèdì, torí omi tó sì wà lámù náà ó tó mu, oorun tó wà lókè náà ó ta sọgbẹ́. Àtijọ́ fi ọ̀rọ̀ jomi sọ̀rọ̀ pẹ̀lú àwọn àlejò wa tí wọ́n jẹ́ onílù méjì lọ́kàn tẹ̀ la fi ṣe lónìí, a kó wọn pọ̀ ni. Àwọn náà ni Aṣẹ́gun Olúwaṣẹ́gun Ebenezer pẹ̀lú Adégalú Adémọ́lá Emmanuel tí àtijọ́ ń sọ̀rọ̀. Bí àwa ṣe ń sọ bọ̀, Olúgbénga fẹ́ mọ bí yín pé bóyá ẹ̀ mọ́ ń fi ìgò tẹ̀lẹ̀ ni, àbí bóyá ó ti yé yín, bóyá ẹ fa nǹkan mú. Tẹ mọ̀ pé ojú rí tó àwọn dàgbà, wọ́n ti ní ìrírí, wọ́n ti mọ bí wọ́n ṣe máa ń ṣe. Àmọ́ inú mi dùn tẹ́ sọ wípé ọwọ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ṣe sọ, inú mi tiẹ̀ dùn pé ẹ tiẹ̀ mọ̀ pé Ọlọ́run bẹ, wípé Ọlọ́run náà ni ó lè báyàn ṣe gbogbo nǹkan. Nígbà tẹ́ sọ wípé ẹ wá ń fi nǹkan tilẹ̀, bí ẹ ṣe lùlù nígbà tẹ́ wọlé òun, kí tiẹ̀ ló máa ń gbé bí ẹ ṣe lùlù wá? Ṣé torí bí àwùjọ bí tẹ́ bá wà bó bá ṣe rí, ṣé òun ni máa ń bí irú ìlù tẹ́ lù ni, àbí irú àwọn èèyàn tó bá wà ní àgbo?
Lẹ fi máa mọ irú ìlù tẹ́ máa lù fáwọn tó wà níbẹ̀.
lẹ́sẹ̀ máa ń mọ bí ẹ tiẹ̀ ṣe kọ́kọ́ wọlé. Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ dẹnu gángan mo rò pé ẹ ṣe mọ̀ wípé káàbọ̀ ló ṣe yẹ kẹ́ ẹ kọ́kọ́ lù. Kí ni ṣé ibi tí ẹ ti kọ́ kinní náà ni wọ́n ṣe kọ́ yín ní gbogbo yẹn?
Bó ṣe kọ́ wa nìyẹn. Ó dẹ̀ tún bá orin lọ ńgbà míì. Tó jẹ́ pé orin tẹ́ni bá ẹni tó bá ń kọrin, orin tó bá kọ, ó ní nǹkan tá a máa lù sí.
Ẹ níbi tí ẹ ti kọ́ ìlù yẹn, ṣé ẹ tiẹ̀ ní nǹkan tí a ń pè ní bí handout, ìwé tí wọ́n á gbé lé lọ́wọ́ pé abala àkọ́kọ́, abala ìkejì, ẹ ti wà ní ìpele kẹta, ṣó ní ètò bẹ́ẹ̀ níbi tí ẹ ti kọ́ ni?
Tí wọ́n mọ̀ tẹ̀lé.
Ó ní ètò bẹ́ẹ̀.
Yàtọ̀ sí kákàn lu ìlù yìí lásán, kí tún ni àwọn nǹkan míì tó rọ̀ mọ́ ìlù yìí gangan? Torí ta èmi kàn rí pé wọ́n kàn so àwọn okùn mọ́ kínní, wọ́n kàn ṣé àwọn okùn ó ní ṣe pẹ̀lú ìlù yìí? Kí ló rọ̀ mọ́ àwọn ìlù tẹ́ gbé dání gangan?
Àwọn okùn wọ̀nyí tẹ́ ń wò yìí, ó ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Wípé ẹ ń lọ sí irú òde báyìí, tí ìlù yẹn bá ti le, let's say like 30 minutes.
Tọ̀. Bí 30 ìṣẹ́jú.
Bẹ́ẹ̀ni, sí bàtà fi play, ẹ ti máa dẹ̀.
Ẹ máa sí, ẹ máa só.
Wọ́n máa sọ á jẹ́ kó dẹ̀ bẹ́ẹ̀ yẹn.
So a jẹ́ kó jáde dáadáa.
Sound á jáde. Kì í ṣe pé kẹ́ máa lùlù kó máa le, kò ní nítumọ̀.
Kò ní nítumọ̀. A kàn dà
Kò lè, a máa pa yín lára gan àti ìlù, ẹ máa sọ pé kí lẹ ń lù wọ́n. Tẹ bá lò, tẹ bá dẹ̀ ìlù yẹn, tẹ bá dẹ̀ tún rí engine tó tún make sense, ìlù yẹn á tún máa jẹ́ kí inspiration tún máa wá.
Tẹ́ bá kọ́kọ́ fẹ́ lu ìlù, ẹ kọ́kọ́ dè lókùn fún bí 30 ìṣẹ́jú.
Ó tún lóye ìgbà míì.
Kò ń ṣe gbogbo ìgbà.
Kì í ṣe gbogbo ìgbà, ìmí ti lè dẹ̀ sílẹ̀.
Ìmí ti lè wà sí.
Ṣùgbọ́n eléyìí tí ò bá ti dẹ̀lẹ̀, ẹ kọ́kọ́ dè lókùn. Ṣùgbọ́n kò ṣeé ṣe kẹ́ ẹ lù ní dídè.
Kò ṣeé ṣe.
Kò ní jáde.
Kò ní jáde.
Kí wá ní iṣẹ́ àwọn okùn yìí? Kí ni, kí ló dé?
Eléyìí gangan ni wọ́n pè ní ọ̀ṣán ìlù.
Láìsí ọ̀ṣán ìlù, kò sí nǹkan tó ń jẹ́ ìlù.
Kò sí ìlù.
Ṣé ọ̀ṣán ni ń fi ń jáde ni?
Ṣùgbọ́n àwọn ìlù kan wà tó yẹ pé kò ní ní àwọn okùn yìí, àwọn alágbàmọ́lẹ̀.
àbí? Yín sì máa ń lu náà.
Ìyẹn yàtọ̀, ìyẹn jẹ́ ìlù ọlọ́wọ́.
Eléyìí gángan lélẹ̀.
Wọn lè fọwọ́ lu eléyìí.
Wọ́n lè fọwọ́ lù.
Ṣé lè yàtọ̀ sí ìlù yìí nìkan gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ pé ẹ kọ́ ìlù, ṣé àwọn ìlù mìíràn tó tún wà gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé a ní gángan, a ní bàtà, ṣé ẹ lè lu àwọn ìlù yẹn náà àti oríṣiríṣi àwọn ìlù tó yẹ pé ó tún wà ní ilẹ̀ Yorùbá tó yẹ pé tá a bá lọ bí ọdún ọba tàbí àwọn ọdún nílẹ̀ Yorùbá, a rí pé wọ́n á kó oríṣiríṣi ìlù jáde. Ṣé ẹ láǹfààní àti lè lu gbogbo ìlù yìí, àbí àwọn kan tún lọ ń kọ́ àwọn ìlù yẹn lọ́tọ̀? Ṣé mọ̀ pé àwọn kan tún bẹ tán lùlù fọ́ba?
Bẹ́ẹ̀ni, lọ́dọ̀ títí wa ta ti ń kọ́ ìlù, Tí a bá fẹ́ kọ́ ìlù ńbẹ, wọ́n máa sọ fún yín ní form tí ẹ bá fẹ́ fill, ẹ máa sọ pé ṣé gángan nìkan lẹ fẹ́ kọ́ àbí hall. Nígbà tí èmi fẹ́ lọ, èmi ti ní experience gángan náà díẹ̀.
Tọ̀, ẹ ti ní ìrírí nípa rẹ̀.
Mo ti ní ìrírí, so a lọ kọ́ dáadáa. Irú bàtà, mo sì ń gbìyànjú ní ẹ̀ díẹ̀ díẹ̀, but irú omele bàtà yẹn mo lè lù yẹn dáadáa.
Ìyá ìlù, mo lè lu ìyá ìlù, àgbàmọ́lẹ̀, kóńgà, omele.
Ṣé eléyìí náà ní nǹkan tí wọ́n ń pè ní omele? Òun ò ní omele ń tiẹ̀.
Kí a tiẹ̀ wá wo bí àwùjọ onílù ṣe rí. Ṣé ó tiẹ̀ ní àwọn kan tó jẹ́ pé wọ́n ti wà níwájú yín tó ti ń lùlù yìí tẹ́lẹ̀ tí ẹ̀ ń wò wọ́n, tẹ́ ń ṣe àfojúsùn wọn tó jẹ́ pé àwọn lẹ̀ ń wò bí example níwájú pé àwòkọ́ṣe leleyi jẹ́ fún mi.
Mo fẹ́ dàbí ẹni yìí.
Mo fẹ́ mọ̀ lù bí ẹni yìí, mo fẹ́ dájọ́ ẹni yìí lọ.
Wọ́n wà.
Ṣé wọ́n tiẹ̀ wà?
Àwọn wo ni?
Wọ́n wà.
Wọ́n wà.
Ṣé lè mẹ́nu bà bí ẹyọ kan àbí méjì?
Ẹyọ kan ni, wọ́n máa ń pè ẹ̀gbọ́n yẹn ní bọ̀dá, bí bàbá wọn ṣe jẹ́ sí mi. Àwọn ni mo dẹ̀ ń wò, àwọn ọmọ wa àwòkọ́ṣe wọn. Ìdòwú Bashiri Bendo Gángan.
Bẹnu gángan.
Bendo Gángan.
Bendo gángan.
Ní inú Ondo yìí náà wà.
Inú Ondo yìí.
Ẹ̀yin ńkọ́?
Ẹ̀yin ńkọ́?
Bẹ́ẹ̀ni, ẹnìkan náà jẹ́ Sípìlì, ó máa ń play fún Tọ́pẹ́ Ọlájẹ́ngbèsì. Ìgbà tá a dẹ̀ wà lọ́dọ̀, a dẹ̀ ń gbàdúrà kékeré ká lè tó àwọn, ká lè tó wọn náà.
Ìyẹn.
Torí ọ̀gá wa náà wọ́n máa ń fún wa ní àwọn advice kankan. Ọ̀gá wa wọn base lórí gángan, but kò sí àwọn ló lò, àwọn náà ló kọ́ wa.
Tọ̀.
But bàtà làwọn base lé. Torí orúkọ wọn ni Àyàngbáyé Bàtà.
Àyàngbáyé Bàtà.
Ṣé nígbà tí ẹ bá wá tiẹ̀ ní àǹfààní pé ṣé mo pé àwọn ní àwọn tí ń lùlù tó jẹ́ wípé wọ́n ti di ìlú mọ̀ọ́ká dáadáa tí à ń pè ní sẹ̀lẹ́bù, ẹ̀hẹ́n, tí wọ́n á fún yín ní àǹfààní wípé tọ̀ Ebenezer o, Emmanuel o, tátí ẹ̀ ní ó wù ọ́ kó jẹ́ wípé ẹ kàn rí tẹ́jọ lùlù papọ̀, tẹ́jọ kọ́mọ lùbọ́, ṣé ẹ tiẹ̀ ní irú àwọn èèyàn?
Bẹ́ẹ̀ni.
Ta ni ó jẹ́?
Ẹni tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn.
Òun náà ni.
Àti ẹ̀yin náà.
Àtẹ̀yìn náà. Àmọ́ ṣé ẹ tí ì bá irú ẹni, ẹ tí ì bá wọn lùlù rí ni, ẹ tí ì rí wọn rí?
Mo ti bá wọn lùlù rí.
A ti bá wọn lùlù náà rí, but nǹkan tó jẹ́ pé
Ó ní nǹkan tó ń kópa nínú ayé mi gan, mo fẹ́ kí wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n jẹ́ àwọn kan tó jẹ́ kí ìlú yìí, wọ́n máa, báwo mo ṣe lè sọ?
Wọ́n ń tì yín lẹ́yìn.
Wọ́n ń tì mí lẹ́yìn.
Wọ́n máa ń support.
Tí n bá lù dáadáa, wọ́n á kọ́ mi bí mo ṣe máa lù, bí mo ṣe máa gbé, bí mo ṣe máa fọwọ́ kan ẹ̀.
Ó dáa, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ onílù tí àwọn ará ilé àti olùgbọ́ àti olùwòran tí wọ́n ti gbọ́ púpọ̀ nípa yín. Kó máa dàbí ẹni pé wọ́n kàn kó lù síwájú ni.
Àbí?
A mọ iṣẹ́ ọwọ́ wọn.
A mọ nǹkan tí ń ṣe.
Láàárín ìṣẹ́jú 6, torí àkókò wa tí ń kó wa ní papámọ́ra, màá fẹ́ kí ẹ fi ìlù dá àwọn ará ilé, àwọn tó ń wò wá nílé.
Ká tú, ká túra lẹ̀.
Láàárín ìṣẹ́jú 6, mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ pé ìlù tẹ́ gbé wá, Kò ń ṣe tíátà lẹ wá ṣe níbí báyìí pé ojú ayé la wà níbí báyìí o.
Torí wọ́n ti fẹ́ jó. Pé nǹkan ti gbé nǹkan àná. Kì í ṣeré o. Bẹ́ẹ̀ ni, ẹ dá wa lára yá.
Jẹ́ kán gbọ́, jẹ́ kán mọ̀.
Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Mo ti jó.
Mo fẹ́ kí àwọn ará ilé mọ ìyàtọ̀ láàárín ẹ̀yin méjèèjì torí àlùpọ̀ lẹ lù.
Bẹ́ẹ̀ni.
Màá wá fún yín ní nǹkan tí mo fẹ́ kẹ́ lùlù sí ní ẹyọ kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin á bá mi lu Kaftan TV, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ bá mi lù, ẹ jẹ́ ká n gbọ́. Kaftan TV.
TV.
Ẹ kọ́kọ́ jẹ́ kí wọ́n gbọ́ ti Kaftan TV. Kaftan TV, ṣàfojúsùn ayé tó rẹwà. Ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV ní kẹ́ máa wò. Kaftan TV ní kẹ́ máa wò. Hey, Kaftan TV ní kẹ́ máa wò.
Inú wọn.
Arákùnrin Emmanuel, mo fẹ́ bọ́ sí orí tiyín. So mo fẹ́ kí ẹ̀yin kí ẹ bá mi lùlù kí ẹ sọ pé Ògún Ògúntóyè ni.
Ògúntóyè ni. Bẹ́ẹ̀ni.
Ògúntóyè ni. Ògúntóyè. Ògúntóyè. Olúwa ṣèyí fún mi. Olúwa ṣèyí fún mi.
Kí wá.
Kò ná wọn lówó tá a bá parí ètò. Eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀.
Kí ni Bọ̀dé eégún?
Ìgbà tí mo sọ pé eégún ńlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀, orúkọ tèmi.
Ó ṣe bí bóyá eégún ni ẹnu yìí. Ó mọ̀ pé bóyá.
Ẹni ńlá tó ń ṣe nǹkan ńlá. Ó yá, Olúwa gbé mi ga. Ó yẹ kẹ́ ṣe lọ́tọ̀ọ̀tọ̀ gan ni, kẹ́ jẹ́ kán mọ̀, fẹ́ jẹ́ kán mọ̀ bó ṣe Olúwa gbé mi ga, Olúwa gbé mi sọ́lá.
Kéèyàn méjì olúwọ̀.
Olúwa gbé mi ga. Olúwa gbé mi sọ́lá. Ọmọ Sàláwù. Ọmọ Sàláwù.
Àwọn méjèèjì ni wọ́n fún.
Tó bá jẹ́ mo àmọ̀ ìrà lẹ́yìn Kaftan TV ni ẹ máa wò.
Wọ́n ń gba tiranfà.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ó yẹ kó pọ̀ báwọn.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan TV ni ẹ máa ẹ.
Kaftan TV ni ẹ máa. Ẹ̀yin aráalé, ẹ ti rí pé nǹkan tí a kó wálé ni kì í ṣe fíìmù rárá.
Kì í ṣeré o.
Ojú ayé la wà lẹ́nu, kì í ṣe fíìmù rárá.
Kódà.
Tí a bá sọ pé
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Ó lálá, ó lálá.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Wọ́n ṣe Ẹkímògùn lọ́wọ́lọ́wọ́ báyìí ní Oǹdó àbí? Ṣé Ẹkímògùn àbí?
Bẹ́ẹ̀ wọ́n ṣe, wọ́n tiẹ̀ ti parí ọdún Ògún.
Ẹ kí ẹ lùlù kí àwọn aráalé ní Ògún wọn láàrin ìṣẹ́jú kan kíákíá torí àkókò wa ti kó wa pa.
Ọmọ Oǹdó Ẹ̀gín Akínyìn.
Ọmọ Oǹdó Ẹ̀gín, ẹ kí wọ́n lú mí o.
Ó yé wọn, wọ́n mọ bí wọ́n ṣe lù.
Ó yẹ lù ú ṣe bọ́, ó yá, ẹ kí wọ́n lú mí o. Ee, Oǹdó, ẹ kí wọ́n lú mí o. Oǹdó. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀.
Ọlọ́run ní pa yín. Ikú ò ní yá yín.
Ẹ tún jẹ́ ká mọ̀ pé ikú ò ní yà yín, ẹ tún fìlù sọ.
Àmín.
Inú mi dùn láti.
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé.
Inú mi dùn láti rí lórí ètò. Iṣẹ́ ńlá ńlá lè ṣe, iṣẹ́ ńlá ńlá lè ṣe.
Ikú ò ní yá yín láṣẹ Èdùmàrè, ẹ̀ bára yín pẹ́.
Ẹ máa dà ẹ́ gbó, ẹ dà ẹ́ tọ́, èṣù wọn á ṣe ẹ́.
Àṣẹ. Àṣẹ.
Mo ti rẹ lọ́dún ìmọ̀ rẹ lẹ́ẹ̀mí wákayú wákàbọ̀.
Eégún ni àbí èwo?
Ó ti yé wọn, Òdo Oǹdó ni.
Tọ́.
Ẹ̀yin ará ilé, ẹ rí pé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó.
Ó pọ̀.
Àwọn tó lálàkì ni àkówá lé ní.
Ó pọ̀ lónìí yìí.
Inú mi ti ẹ̀ dùn torí wọ́n fi ìlù dá wa lára yá.
Èmi ó tiẹ̀ ṣe bí pé kí wọ́n mọ̀ dá dúró ni.
Ṣùgbọ́n kò sí bá fẹ́ ṣe, àkókò tí kò ní papá mọ́ra.
Ijó náà àkókò bá wa kò bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kó tó wá di pé àmọ́ lọ lórí ètò, èmi fẹ́ dágbére fún yín pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Èmi mo wá tó báyìí, mi mo jù báyìí, mi gbéraga, Ọlọ́run má jẹ́ kó wọnú mi kan tí a ṣe mí tí mi ò ní fi mọ Ọlọ́run lọ́lọ́run ọba mọ́, mo gbà ládùúrà pé kó má ṣe ṣe mí, kó má ṣe ṣe yín. Orúkọ tèmi kò yí padà, èmi ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Ẹ̀yin la máa bá àwa lẹ́ mọ̀ rí bí Olúwa bá tún fẹ́ ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún wà lójú móhùnmáwòrán yín. Àwọn àlejò wa tòní wọ́n ti fún yín dára lára tí mo sì mọ̀ pé inú yín náà dùn lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ kí àwọn ìyá wa káàdì ètò nílẹ̀.
Ẹ yára Lé rí pé ètò ti tòní yìí, tẹ́ bá ń gbọ́ pé àrà ọ̀tọ̀, àrà ọ̀tọ̀ gangan ni àmúwá lónìí. Ẹ̀yẹ́ sà tí mo wo ìkànnì yìí bá ṣe mọ́ gbé wá fún yín lárọ̀tọ̀ náà nù, tí ò ní wá tún jẹ́ Jímọ̀ lóyìn, inú wò mọ̀ dùn ní láṣẹ Èdùmàrè, inú ò ní dùn wá. Mọ̀dé mọ̀ gẹ́ ìpé ìpéjú báyìí làlàfìlà bàbá bọ́jú bá bọ́nu àgbọ̀nsalẹ̀ báyìí là ń parí rẹ̀ sí. Ẹ̀yìn ó kúkú wùwà kájọ mọ́ lọ, àmọ́ àkókò báyìí kò bẹ́ẹ̀ nìkankan kò bá sọ̀rẹ́. Olúwaṣeyìí Fúnmi ọmọ Ògùn tó yè lèmi jẹ́ títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Oòjíire. Àtúrí láyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀ọ̀kan Olódùmarè mọ́kà àtúrí wa pẹ̀lú èmi lórúkọ èmi àti àwọn ìbejì wa tí wọ́n jó nílùú àti Bùrà Gbénga là ń sọ fún yín pé ó dàbọ̀.
àwọn ìbejì wa
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Àjíláyọ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàárọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
Abala
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.